Àtìndé, Duchess of Paris, ṣíṣe làgbà adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sí pé akọ́ ọ̀sẹ̀ fálẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó wá bá ní ṣe, kí àwọn tí wọ́n ń ṣe ilé ayé kí wọ́n wá bá ní ṣe, ní pele ní pele mọ́, ní gbẹ̀dẹ̀gbẹ́dẹ́, ní dòsùnmú, gèrègèrè jáwéwé jáwéwé, adífá fún ibi ojú mi dé, kí ẹsẹ̀ mi kó gbé mi débẹ̀. Ẹbọ làwọn ní orú, ẹbọ làwọn ní ó ṣe, ó sì gbẹbọ ńbẹ, ó rúbọ, ó gbèrú, ó tẹrù, oyin àwàwọ Ifá, Ifá Ẹlẹ́dùmarè ọba lọ́run ní í ṣe, mọ́tì mi mọ́ yàrá ìwọ fá mi, ibi ojú mi dé o, kí ẹsẹ̀ mi gbé mi débẹ̀, má tì mí mọ́ yàrá ìwọ fá mi, má tì mí mọ́ yàrá ìwọ orí mi, ibi ojú mi dé o, kí ẹsẹ̀ mi gbé mi débẹ̀, má tì mí mọ́ yàrá ìwọ orí mi, má tì mí mọ́ yàrá ẹ̀yin ẹgbẹ́ mi, ibi ojú mi dé o, kí ẹsẹ̀ mi gbé mi débẹ̀, má tì mí mọ́ yàrá ẹ̀yin ẹgbẹ́ mi. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, ikú, àrùn, òfò kò ní gbé wa dé o. Á débi ire wa, inú wa yóò dùn. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that all our visions, our positive visions come to fruition, all our aspirations become achieved, all the things we put on our vision board, everything, every positive thing, we achieve it. Ifa would ensure that all the things that we've thought about, all our silent prayers, all our silent goals, because we've seen it in our mind's eye, because we've visualized it, because we've seen pictures of where we are going to, Ifa would ensure that we reach our destination of success in joy and in happiness. Àtèmi àtẹ̀yin, ire wa tá a ti fojú sùn, tá a ti fi ọkàn sùn, ire wa yóò tẹ̀ wá lọ́wọ́. Àwọn alálẹ̀ wọ́n jẹ́ kí ire wa kó tẹ̀ wá lọ́wọ́, kí inú wa wá dùn. Gbogbo àwọn tí wọ́n bá fẹ́ wá di ìtàkùn, tí wọ́n fẹ́ dúró lọ́nà wípé ká má rọ́nà lọ, Ifá yóò wá gbé wọn pamọ́. Àwọn ni Ifá yóò gbé pamọ́, àwọn ni alálẹ̀ ó gbé paná. Wọ́n ó máa nàgà bí a ṣe ń ṣe àṣeyọrí, tí à ń rí ilé ayé wa gbé, tí à ń rí ayọ̀ lò, tí à ń rí ire lò, tí à ń rí ògo wa lò, tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ògbó, àtọ́, àsúre ìwòrìwò fún.
Ire o!